Ìjọba Nàìjíríà yóò gba abẹ́rẹ́ àjẹsára Mpox lọ́sẹ̀ tí ń bọ̀. Orílẹ̀-èdè Nàìjíríà yóò gba ìpele àkọ́kọ́ abẹ́rẹ́ àjẹsára ti àjàkálẹ̀ àrùn Mpox láàárín ọjọ́ mélòó kan sí àsìkò yìí láti lè ran àwọn oníṣègùn òyìnbó lọ́wọ́ nípa dídáààbò bo àwọn aráàlú láti má ṣe lùgbàdì rẹ̀. Iléeṣẹ́ ètò ìlera Nàìjíríà ló fìdí ìròyìn ọ̀hún múlẹ̀ nípasẹ̀ àjọ elétò ìlera ti National Primary Health Care Development Agency (NPHCDA). NPHCDA sọ pé ọjọ́ 27 oṣù kẹjọ ọdún 2024 ni wọn yóò gba àwọn abẹ́rẹ́ àjẹsára ọ̀hún tí wọ́n pè ní Jynneos. Dókítà Garba Ahmed Rufai tó jẹ́ alákòóso àgbà fún ẹ̀ka tó ń ṣàbójútó àjàkálẹ̀ àrùn àti abẹ́rẹ́ àjẹsára ní ẹ̀ka NPHCDA jẹ́ kó di mímọ̀ pé 10,000 abẹ́rẹ́ náà ni wọ́n ń kó bọ̀ ní Nàìjíríà. Dókítà Rufai ṣàlàyé pé ìjọba ilẹ̀ Amẹ́ríkà nípasẹ̀ àjọ USAID ni wọ́n fi àwọn abẹ́rẹ́ àjẹsára ọ̀hún ta wọ́n lọ́rẹ fún lílo àwọn èèyàn láwọn ìpínlẹ̀ tí àrùn náà ti ń jà. Pẹ̀lú àjọṣepọ̀ àwọn àjọ bíi NCDC, WHO àti àwọn mìíràn, NPHCDA ti dá àwọn ibùdó pàjáwìrì sílẹ̀ fún ìtọ́jú àrùn Mpox. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti tòní. Orúkọ mi lolúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́ láti ìkànnì Jígí Alára. Ká fire pàdé o.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.